Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí orí abala kẹta ètò wa, Cryptocurrency Awareness and Mobile Tips, abala kẹta tí ìtumọ̀ rẹ̀ ń jẹ́ ìtanijí àti ìdánilẹ́kọ̀ọ́ nípa owó tuntun rẹ́fẹ́ cryptocurrency àti ìdánilẹ́kọ̀ọ́ nípa àwọn ẹ̀rọ alágbèéká ayárabíàṣá. Asọ́sí Blogs and Media ASUBAM òun ló gbé ètò yìí wá fún yín. Orúkọ tèmi dẹ̀ ní Abdulhakeem, èmi ni olóòtú yín lórí ètò náà. Mo fi àsìkò yìí tó wá sálámù sí gbogbo àwọn ìyá mi lé ní mùsùlùmí mùsùlùmọ́ pé salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ní orí abala kejì wa tí ó lọ, a ṣàlàyé ìyàtọ̀ tó wà láàárín owó tuntun orí afẹ́fẹ́ cryptocurrency yìí àti owó pépà tí gbogbo wa ti mọ̀ tí a ná. Mo sọ níbẹ̀ wípé owó cryptocurrency tí a ń sọ yìí, orí fóònù tàbí lórí kọ̀ǹpútà ni a ti lè ná, kò dàbí owó pépà tí gbogbo wa ń ná tí a ti mọ̀. Mo dẹ̀ mú àwọn àfiwé bí àpẹẹrẹ wá pé ó fẹ́ fi ara pẹ́ owó Opay tàbí owó PayPal tàbí owó PalmPay tí gbogbo wa ti mọ̀ àbí tí ẹnì kọ̀ọ̀kan wa ti mọ̀. Ẹ̀yin tí ẹ bá ti wo abala kejì yẹn, gbìyànjú láti wò kí ẹ bá tún fi lè ní àgbọ́yé. Mo á fẹ́ ṣe àlàyé ráńpẹ́ díẹ̀ lórí ohun tí mo sọ lórí abala kejì yẹn. Àlàyé tí mo dẹ̀ fẹ́ ṣe láfikún ni pé, ṣé a mọ̀ pé àwọn tí wọ́n ń lo bank account, tí wọ́n bá fẹ́ send owó, ṣé a mọ̀ pé account number ni wọ́n máa lò tí wọ́n máa send owó síra wọn? Bákan náà ló ṣe jẹ́ pé lórí àwọn application tí a ń sọ yìí, lórí Opay tí a fẹ́ send owó, ṣé a mọ̀ pé phone number ni a máa fi send owó yẹn síra wa? Tó bá yẹ pé lórí PalmPay náà ni bákan náà. Tó bá yẹ pé lórí PayPal ní, email address ni wọ́n fi ń send owó lórí PayPal. Ṣùgbọ́n àlàyé ráńpẹ́ tí mo fẹ́ ṣe láfikún ni pé lórí cryptocurrency yìí, tí èèyàn bá fẹ́ send owó, wọ́n pe kinní kan ní alphanumeric character. Ìtumọ̀ rẹ̀ ni pé ó kó ọ̀rọ̀ alphabet bíi lẹ́tà, ó kó sínú, ó tún kó ọ̀rọ̀ nọ́mbà náà sínú, náà pè ní alphanumeric. So cryptocurrency òun lo alphanumeric character tí wọ́n pè ní public key. So public key yẹn ni wọ́n fi ń send owó lórí cryptocurrency. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé account number náà fi ń send owó níbi àwọn bank account, tó lè yẹ pé phone number náà fi send owó lórí Opay àti lórí PalmPay, tó lè yẹ pé email address náà fi send owó lórí PayPal, bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé public key tí ó ní alphanumeric characters nínú ni wọ́n fi ń send owó lórí cryptocurrency tiẹ̀. So owó cryptocurrency, owó tó jẹ́ pé èèyàn lè ná kéèyàn fi ra nǹkan náà ni. Ẹ lè ná lórí fóònù tàbí lórí kọ̀ǹpútà, kẹ́ send ẹ̀ síyàn, kẹ́ fi ra nǹkan lọ́wọ́ èèyàn. Tó bá dẹ̀ yẹ kó fẹ́ sọ́dọ̀ owó náà, ẹ lè send ẹ̀ sẹ́ni yẹn, kẹ́ni yẹn send owó sí yín tó bá fẹ́ rà lọ́wọ́ yín. Ìdí tó fi jẹ́ pé èèyàn lè fi owó cryptocurrency ra owó gidi ni pé, ṣe mọ̀ pé tí a bá fẹ́ ṣẹ́ dọ́là sí, ṣe mọ̀ pé iye tí dọ́là bá jẹ́ ní náírà ni a máa san fún ẹni tó bá ní dọ́là lọ́wọ́, tí a fi fún wa ní iye tí dọ́là yẹn worth ní náírà tá a fún un. Bákan náà, táwọn náà bá fẹ́ ra, táwọn òyìnbó náà bá fẹ́ ra náírà lọ́wọ́ wa, ṣe mọ̀ pé iye tí dọ́là wọn bá jẹ́ ní náírà wa ni wọ́n á fi fún wa ní dọ́là tí a fi máa kó iye tí náírà wọn bá jẹ́ fún wọn. Bákan náà ní tí èèyàn bá fẹ́ ra online, ó ní àwọn website, àwọn exchanges tí wọ́n ti exchange dọ́là sí náírà online. Bóyá ń sìn tí a fẹ́ fi Mastercard yín tàbí Visa yín ra nǹkan online, ṣe mọ̀ yí pé tó wáyé pé website ẹ̀ ti fẹ́ ra nǹkan yẹn, tó wáyé pé dọ́là ni wọ́n gbà ń bẹ̀, tó lè yẹ pé ATM ti yín Verve ni, tó yẹ pé náírà ni, ó dìgbà tí ẹ bá tó rí account tó wáyé pé dọ́là ni wọ́n fi ṣe, dọ́là ṣe ná bẹ́ẹ̀. So nǹkan tẹ bá fẹ́ rà lórí website tó jẹ́ pé dọ́là ni wọ́n ń gbà yẹn, ẹ máa ní láti wá account tí ẹ lè fi ná dọ́là yẹn. So tó yẹ pé ẹ máa san iye tí nǹkan yẹn bá wá jẹ́ sí ní dọ́là. Tí owó yẹn bá ti worth dọ́là yẹn lẹ́ẹ̀ tó lè fi account dọ́là yẹn láti fi ra nǹkan yẹn ní dọ́là. So òun ni àlàyé tí mo ṣe nísìnyí pé tí ẹ bá fẹ́ fi owó cryptocurrency yẹn láti fi exchange ẹ̀ sí owó látọ̀dọ̀ èèyàn, so gẹ́gẹ́ bí jẹ́ pé ẹ lè convert owó dọ́là sí náírà, tí a lè convert náírà sí dọ́là, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé ó ṣeé ṣe kí á rí ẹni tí wọ́n náà máa fẹ́ ra cryptocurrency yẹn ní ìṣe pé tí wọ́n á jẹ́ pé ní value, iye tí value yẹn bá jẹ́, ó máa san owó rẹ̀ fún yín, ẹ dẹ̀ máa send cryptocurrency yẹn sí orí wallet tiẹ̀ yẹn, sórí public key tiẹ̀. Ohun tí a fẹ́ ṣe lálàyé lórí abala yìí ní ìṣẹ̀dá, ìdàgbàsókè àti kíkópa nínú cryptocurrency. Àwọn tí wọ́n ṣẹ̀dá cryptocurrency, tí wọ́n gbé cryptocurrency kalẹ̀, ohun tí wọ́n ń pè wọ́n ní cryptographers tàbí developers. Cryptocurrency tí wọ́n dẹ̀ gbé kalẹ̀, àwọn tí wọ́n gbé kalẹ̀, olórí pípé, ọlọ́pọlọ pípé ni wọ́n. Láfikún, ìdàgbàsókè àti ètò cryptocurrency kó tó di pé ó dúró, tó di pé ó di nǹkan tí ó sì máa ń ná, ó máa ń gba àsìkò. Cryptocurrency omi máa ń gba bí oṣù bíi mélòó kan. Bákan náà, àwọn cryptocurrency míì máa ń gba ọdún bíi mélòó kan kó tó di pé ó máa di nǹkan tó ṣe ná. Ṣùgbọ́n ètò cryptocurrency ò tí ì pé, ìdàgbàsókè rẹ̀ ò tí ì pé, ìṣẹ̀dá rẹ̀ ò tí ì pé, láì ṣe pé àwọn èèyàn fi fóònù wọn tàbí kọ̀ǹpútà wọn láti fi jèrè asset yẹn gangan, láti fi jèrè owó yẹn gangan tá pè ní coin. Nítorí ẹ̀ ló jẹ́ pé àwọn èèyàn káàkiri àgbáláyé, àwọn cryptocurrency wọ́n nídìí ìrànlọ́wọ́ wọn láti yí pé kí oníkálukú tí wọ́n bá lo fóònù Android phone tí a fi ń ta game, Android phone tí a fi ń wo Facebook, Android phone tá a fi ń ṣe WhatsApp, tá a fi ń wo fíìmù, Wọ́n ní ìrànlọ́wọ́ àwọn èèyàn káàkiri àgbáláyé láti fi kópa níbi ètò cryptocurrency, ní ètò jẹ́ pé wọ́n máa fi lójoojúmọ́, wọ́n máa fi jèrè coin yẹn, asset cryptocurrency yẹn tó ń jẹ́ owó ẹ̀ gangan. Ó kàn máa read ní orí fóònù yín. So kò ń ṣe pé bóyá ó máa jẹ data yín, kò ń ṣe pé bóyá ó máa jẹ bátìrì yín, kò jẹ náà fóònù yín, kò lè jẹ owó yín. Everyday, ẹ kàn ní láti install application sórí fóònù yín, bí Android phone ni o àbí iPhone. Tẹ́ bá ti install application yẹn, everyday ẹ máa mine. Ohun tó ń pè ní mine ní pé kíní à máa read lórí fóònù yín lójoojúmọ́. Reading tó ń read yẹn, owó cryptocurrency yẹn gan ló ń read yẹn. So kó tó di pé ó máa di pé ètò yẹn máa pé, àwọn èèyàn tí wọ́n máa ná owó yẹn, wọ́n ní láti fi fóònù wọn fúnra wọn kí wọ́n fi jèrè owó yẹn tán fi máa mine yẹn lójoojúmọ́. Kò ń ṣe pé eléyìí sọ̀rọ̀ yìí pé mú 10,000 wá, wá gba 20,000. Ọ̀fẹ́ lófò ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀fẹ́ lófò ní. Ó nígbà tó jẹ́ pé kò ní jẹ́ ọ̀fẹ́ mọ́, nígbà tí free mining yìí bá ti end dẹ̀ nìyẹn. Iye tí asset yìí bá jẹ́ dìgbà tí wọ́n bá fi launch network cryptocurrency ló máa jẹ́ nǹkan tí oníkálukú máa lè ná gẹ́gẹ́ bí owó. Ohun tí ìyẹn túmọ̀ sí fún wa ni pé kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n ṣẹ̀dá kínní yìí, nítorí ẹnìkọ̀ọ̀kan ni a fi kínní yìí jèrè owó yẹn fúnra wa lórí fóònù wa. So kò ń ṣe ẹnìkan péré ló kàn máa send ẹ̀ sí yín. Ẹ̀yin gangan lẹ ní láti ṣiṣẹ́ tọ̀ fúnra yín pẹ̀lú fóònù yín kí ẹ máa mine owó yẹn lórí fóònù yín. Tó bá di pé network ẹ ready tí wọ́n fi máa máa transact, tí yẹn fi lè máa máa send lórí network yẹn, ló máa di nǹkan tó máa ṣe ná. So ohun tí oníkálukú bá rí ibi jèrè, tó bá rí ibi mine pẹ̀lú fóònù ọwọ́ ẹ̀ tó fi ń WhatsApp, pẹ̀lú fóònù ọwọ́ ẹ̀ tó fi ń ṣe Facebook, tó yẹ pé kò dẹ̀ gba bí ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú 2 lọ lójúmọ́. So ohun iye tí oníkálukú bá rí ibi jèrè lórí fóònù ẹ̀ ló máa jẹ́ iye tí a máa lè máa ná tó bá di ọjọ́ tí main network cryptocurrency yẹn bá launch. Cryptocurrency network tí àwọn sọ yìí, blockchain ni wọ́n ń pè. Blockchain yẹn, orí ẹ̀ ni transaction ti máa máa lọ, orí ẹ̀ ni transaction ti máa máa gbà. Èmi fẹ́ send owó sí yín báyìí sí, láìsí blockchain yẹn, kò sí bí mo ṣe fẹ́ send ẹ̀. So blockchain yẹn ni network tí àwọn transaction cryptocurrency tí ó máa lọ. Blockchain yẹn ó wá wà lára ètò tí àwọn cryptographer tí wọ́n dá àwọn cryptocurrency lẹ̀, ó wà lára àwọn ètò tí wọ́n ń ṣe tó fi jẹ́ pé ó máa fi ń gba àsìkò díẹ̀. Lẹ́yìn ìgbà tí blockchain yẹn bá tó ready tán ló di pé wọ́n máa launch main network. So orí blockchain technology ni transaction cryptocurrency ti máa máa rìn, ní ojú náà tí àwọn transaction cryptocurrency ti máa máa rìn. Gbogbo a fẹ́ náwó ni, a fẹ́ receive owó ni, a fẹ́ send owó ni, láìsí blockchain technology yẹn, cryptocurrency ò sí. So cryptocurrency, blockchain technology ni wọ́n fi ń process transaction lórí ẹ̀. So àwọn cryptographers tí wọ́n dá cryptocurrency lẹ̀ ni wọ́n dá blockchain náà lẹ̀ tí owó cryptocurrency ti máa máa rìn. Nígbà tó wá jẹ́ pé owó cryptocurrency yẹn gangan gangan, àwa gangan fúnra wa, bí èmi, bí ẹ̀yin tẹ́ fẹ́ tẹ́ ń ṣe àbí tẹ́ fẹ́ bẹ̀rẹ̀, àwa gangan ni àá máa mine owó yẹn fúnra wa. Kò ń ṣe pé bóyá wọ́n ti mine owó yẹn cryptocurrency. Àwa gangan individually, ní Nàìjíríà ni o, ní US ni o, ní Saudi Arabia ni o, all over the world, àwa gangan ni àá máa fi ẹ̀rọ wa, fóònù wa ni àá máa fi mine cryptocurrency yẹn fúnra wa. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ò ní òye ohun tí mo ń ṣàlàyé yìí. Tẹ́yìn náà bá fẹ́, ẹ̀yin náà lè gbá research lórí ẹ̀, kẹ́ find out, kẹ́ ṣèwádìí fúnra yín. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ yìí pé mú 10,000 wá kó wá gba 20,000. Kì í ṣe ọ̀rọ̀ pé mú 100,000 wá kó wá gba 20,000. Ọ̀fẹ́ ni, torí pé kí ni, àwọn cryptocurrency tuntun làwọn eléyìí tó yẹ pé wọ́n sì ń ṣe ètò wọn lọ́wọ́, wọ́n sì wà under development. Ìgbà tí a ti wá mọ díẹ̀ nípa bí wọ́n ṣe ń ṣẹ̀dá cryptocurrency yẹn nísìnyí báyìí, ẹ jẹ́ kí n wá ṣàlàyé bí ẹ ṣe máa join cryptocurrency tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó lè yẹ pé àwọn èèyàn sì ń jèrè lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tí mò ń sọ nípa ní Pi Network. Pi Network yìí, mining ẹ̀, ìyẹn èrè rẹ̀ jíjẹ, ó bẹ̀rẹ̀ láti 2019, year 2019, March 14, year 2019 ni ó bẹ̀rẹ̀. Láti ọdún náà, láti ọjọ́ náà ni àwọn èèyàn dẹ̀ ti wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ ń jèrè ẹ̀ lọ́wọ́lọ́wọ́ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èní báyìí, ìgbà tá a record fídíò yìí lọ́wọ́, ó jẹ́ August 15th, year 2021. Ìgbà tí wọ́n wá launch network Pi Network yìí, ó di ìparí ọdún yìí, títí December sí January ni wọ́n á tún launch Pi Network. Ní ètò wa jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá launch ẹ̀ tán látó di nǹkan tá a ṣe máa ná láàárín àwọn tí wọ́n mine ẹ̀ káàkiri àgbáláyé. Tẹ́yìn náà wá fẹ́ kópa, tó wá fẹ́ jàǹfààní níbi cryptocurrency Pi Network yìí lọ́fẹ̀ẹ́, tó yẹ pé Android phone lẹ́ ń lò, ẹ ó kú Google Play Store yìí, kẹ́ search fún Pi Network, Pi Network, Pi Network. Tó bá jẹ́ pé Apple iPhone lẹ́ ń lò, ẹ open iOS App Store yìí, kẹ́ search fún Pi Network, ẹ download ẹ̀, kẹ́ ẹ install ẹ̀. Tó bá ti install ẹ̀ tán, kẹ́ open ẹ̀. Péjì aláàkọ́ tí ẹ máa kọ́ rí òun nìyí.
Lórí péjì tẹ́ ń wò yìí, ẹ tẹ "Continue with phone number". Lẹ́yìn ìgbà náà, péjì ẹlẹ́ẹ̀kejì tí ó máa open òun rèé. Lórí péjì tẹ́ ń wò yìí, ó ń sọ fún yín pé kẹ́ ẹ mú country yìí níbi arrow tí ẹ ń wò tí ó circle red yẹn. Ó ń sọ fún yín pé kẹ́ ẹ mú country yìí. Tí wọ́n ti mú country yìí, níbi ọwọ́ ìsàlẹ̀, kẹ́ wá tẹ phone number yín síbẹ̀, kẹ́ tẹ go. Lórí péjì kẹta tẹ́ ń wò yẹn, ó ń sọ fún yín pé kẹ́ ẹ create password ni. Password yẹn jẹ́ ọ̀rọ̀ àṣírí tó yẹ pé ẹ̀yin nìkan lè máa mọ̀. Tẹ́ bá tó bá fẹ́ create ẹ̀, nǹkan mẹ́rin ló ń ṣàlàyé fún yín pé kó gbọ́dọ̀ pé ní password yìí. Tí ò bá pé, ó máa fún yín wàhálà. Nǹkan aláàkọ́ ni pé ó kéré jù, gbogbo àwọn ọ̀rọ̀ tí ó bá máa tí password yín bá máa kó sínú, ó kéré pátá, ó gbọ́dọ̀ jẹ́ mẹ́jọ. Tí ò bá kún mẹ́jọ, kò ní gbà. Nǹkan lẹ́ẹ̀kejì ló sọ fún yín ni pé ó gbọ́dọ̀ ní capital letter at least, ó kéré jù, kó jẹ́ kò bá jẹ́ ọ̀kan, ó gbọ́dọ̀ nínú. Nǹkan lẹ́ẹ̀kẹta tó ń ṣàlàyé ni pé ó gbọ́dọ̀ ní small letter nínú ọ̀rọ̀ mẹ́jọ àbí jù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́dọ̀ ní small letter kan tàbí jù bẹ́ẹ̀ lọ náà nínú. Nǹkan lẹ́ẹ̀kẹrin tó ṣàlàyé fún yín òun ni pé ó gbọ́dọ̀ ní nọ́mbà kan nínú. Tí mẹ́rin bá ti pé, ó máa gbé password yín. Tí bá yẹ tẹ password yín sí tán, kẹ́ tẹ submit. Ojú ẹlẹ́ẹ̀kẹrin tá gbé wá fún yín, á sọ yín kẹ́ tẹ orúkọ yín níbi ojú ìwé tẹ́ ń wò yìí. Orúkọ yín tí ẹ bá fẹ́ tẹ̀ síbí, kí ẹ rí pé correct pẹ̀lú èyí tó wà lórí ID card yín, nítorí tí ẹ bá lo fake name, tí ẹ bá lo wrong information ní ojú ìwé bíi tí kò ń ṣe orúkọ yẹn gẹ́lẹ́ lò, iye asset tí ẹ bá mine, tí ẹ bá earn, iye coin tí ẹ bá earn, ẹ ní reclaim o. ID card tá à ń sọ nínú kó jẹ́ national ID card tàbí kó jẹ́ international passport tàbí kó jẹ́ driver's license, wọn gba voters card. Nínú kó jẹ́ national ID card tàbí driver's license tàbí international passport, ọ̀kan mẹ́ta. Information tí ẹ bá máa lò, orúkọ tí ẹ bá máa lò bí, ẹ wò dáadáa. Ẹ má yẹ kí spelling yàtọ̀, ẹ dẹ̀ má yẹ kó yàtọ̀ síra wọn, ẹ má gbé síra wọn. Ẹ wo bí first name yẹn, ó gbọ́dọ̀ papọ̀ mọ́ first name orí ID card yín. Last name tẹ́ ń wò bí, òun ni surname orí ID card yín. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti tẹ̀lé náà sí, ẹ choose username. Username yẹn òun ni bíi àlàjẹ́ tí ẹ lè lò táwọn èèyàn kàn lè máa fi pè yín tàbí táwọn èèyàn fi lè mọ̀, tó yẹ pé orúkọ yín kò fi ní hàn ní gbangba. So a máa jẹ́ bí àlàjẹ́, bí nickname ní orí network yẹn. Bí àpẹẹrẹ báyìí sìn, ẹ rí i pé lágbẹ́yà kìnìún kan ní àlọ́ bíi. Tẹ́ bá fẹ́ lo username ní, ìmọ̀ràn tí màá gbà yín ni pé kẹ́ ẹ fi nọ́mbà kún, kẹ́ má bàa máa face "Username has already been taken", kẹ́ má bàa máa fi kojú ṣòro yẹn. Ṣàwárí ojú kan tó kù yìí, ó ń sọ̀rọ̀ nípa invitation code. Invitation code tó ń béèrè yìí, ẹni tó invite yín sí Pi Network, títí ẹ̀ lẹ́ máa gbà. Fídíò tí a ń wò yìí, invitation code tèmi tí mo bá yín sọ̀rọ̀ òun ni AHIS ahis. Ṣùgbọ́n tó wáyé pé ẹnìkan ló send fídíò yìí sí yín tí ó sọ nípa Pi Network fún yín, invitation code títí ẹ̀ lẹ́ máa gbà, kò ń ṣe èyí tẹ́ ń wò lórí fídíò yìí. Tó wáyé pé ẹ̀ ń wo fídíò yìí lórí YouTube wa ni tàbí lórí WhatsApp group wa tàbí láti ibì kan, ẹ lo ahis as invitation code yẹn kí bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Ohun tí mo ní fún yín mọ́ nìyí lórí abala kẹta yìí. Ó tún di orí abala karùn-ún kí mi àti yín tó pàdé, tí màá ti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa Pi Network yìí. Àyè òfin bẹ́ẹ̀ gbà mí, ṣùgbọ́n tó bá di orí abala karùn-ún, màá fa abalẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa Pi Network jù báyìí lọ. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp wa láti fi lè kẹ́kọ̀ọ́ sí tàbí láti fi lè mọ̀ sí nípa Pi Network ni àbí nípa àwọn cryptocurrency mìíràn náà. Ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ join WhatsApp group wa tó wà níbi àlàyé tá a ṣe sí ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá rí àlàyé níbi fídíò yìí tàbí tó yẹ pé nìkan ló send ẹ̀ sí yín tẹ́ ẹ lè fẹ́ join WhatsApp group wa, ẹ lè send join sí 08103519864 tàbí 08087000789. A máa add yín sí group yẹn. Ṣùgbọ́n lórí group wa, àgbà dáradára láyè, a dẹ̀ ní strict rules and regulation, ìyẹn òfin tí kò fi àyè gba pálapàla lára àwọn gbogbo àwọn tí wọ́n ń kópa lórí group náà. Mò ń fẹ́ àsìkò yìí dágbére fún yín pé insha Allah, pẹ̀lú àṣẹ Ọlọ́run, èmi àti yín a tún máa pàdé lórí abala karùn-ún.